Sóhun méjì tá a lè ṣe àfi kẹ́ ẹ ráwọn wèrè yìí kó dé yáàyè.
Ọkọ mi, kọ́kọ́rọ́ tó ṣe àtẹ̀lé tó tì owó ìbí kíní lọ.
Ẹ ṣáà rọra máa ṣí, kẹ́dẹ̀ rọra máa tì í dẹ́ẹ̀dẹ́ẹ́ mẹ́ra o.
Wọ́n ní pé ìwé ìṣègùn bàbá mi ní pé ọwọ́ yín ló wà. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ṣe lè gbé fún mi?
Ìwọ náà gbọ́rọ̀ tó sọ lẹ́nu ẹ́, kí n máa bẹ gbàdúrà kó ríwèé ṣègùn. Níbo ló fagbára Ọlọ́run sí? Ṣé o pé ìgbàgbọ́ ẹ̀ ó kéré gan?
Ẹ ti kó bá mi.
Over kẹ. Over báwo? Over kẹ. Over, over, over báwo? Mi ò tí yẹ over.
Àmì burúkú gbà ní wèrè tó lórí òun. Gbogbo iṣẹ́ tá a ṣe pátápátá ló ti bàjẹ́.
Ṣé nǹkan tí àǹtí mi try láti sọ fún yín ni pé lóòótọ́ wọ́n fi ìwé ìránṣẹ́ sí wọn, ṣùgbọ́n àǹtí mi tó fi ìwé rán kò dọ́dọ̀ wọn tó fi ya wèrè.
Ikú ẹ̀ ọmọdé lásìkò yìí, ẹ̀jẹ̀ wà ó.
Aṣẹ́wó, wo, jẹ́ kí n sọ fún ẹ, ó rò bóyá o lè gbọ́kọ́ mi àbí? No, kò lè possible pé kò tí ẹ ń ṣe irú egbére bíi ti tiẹ̀ báyìí ló máa gbọ́kọ́ mọ́ mi lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, orí burúkú ẹ̀ sọ̀rọ̀ ọ̀ wí pé òkò nínú ìwé sọ̀rọ̀ ìyẹn ìwọ náà so ìwọ lè la inú ẹ gbàgà kó sọ pé fẹ́ gba ọmọ ẹ lọ́wọ́.
Ẹ̀yin ọkùnrin ẹ̀ máa lọ́rùn. Ọkọ ọ̀rẹ́ mi Fọlájọmí, òun nìyẹn pẹ̀lú kan náà junior staff wa.
Ẹ kí wàá nìyẹn ní í ṣe pẹ̀lú èmi àti ẹ? Jẹ oúnjẹ tó fẹ́ jẹ ká kó ń bí.
Sórí nǹkan tí àgbà jókòó tó rí, tí ọmọdé kan bá dìde dúró tó gun gìrókò kò lè rí.
Ògún gùn títí títí, bẹ́ẹ̀ náà ni òlókun. Àṣé bàbá rẹ̀ làdìtú.
Mo dá